Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Aisha Abímbọ́lá Wákàlá sí ọ̀dọ̀ Olúwa ní òkè ọ̀run lọ́dọ̀ Michael mímọ́. Ara wa kà lọ sí ọ̀dọ̀ Olúwa. Aisha Abímbọ́lá ó dọ̀rọ̀ alákejì. Ikú yìí ò mà ṣe é o. Hey, ikú yìí ò ṣe é o. Aisha ó dọ̀rọ̀ alákejì. Saheed Balogun ń ṣẹlẹ̀ délẹ̀ rẹ̀ o. Aisha, ikú yìí ò mà ṣe é o. Àníkòwé kọ́kẹ́, kòwé yóò wá, kòwé kọ́kẹ́, kòwé yóò wá. Gbogbo tí GMA ṣeré dé lẹ́yìn rẹ̀, Aisha Abímbọ́lá, ikú yìí ò ṣe é o. A ní ènìyàn erùpẹ̀ lásán. Èhè o, ó jẹ́ òmù nínú erùpẹ̀. Ó ṣe iṣẹ́ fi kẹrùpẹ̀ jọ. Owó tí o ní erùpẹ̀, ilé tí o kọ́ erùpẹ̀, ọmọ tó bí erùpẹ̀, erùpẹ̀ tó fẹ́rùpẹ̀ tó fẹ́rùpẹ̀ búra tí ó padà dérùpẹ̀. Ènìyàn má ṣe rọra rẹ jù bí ó ti mọ̀.
Oriented I can feel the vibration. Please make sure you are available tomorrow.
God is still God. Well, I really, sincerely, I really don't know what to say. But our first ever Vice President, Ambassador Aisha Abimbola, I never thought we'll be saying late Aisha Abimbola. But like I said, the Lord knows it all. Sincerely, it could only have been God, because when we heard the news, I personally, when I heard the news, I didn't believe. Until we got to our house in Surulere, we had a meeting with our family. That was when it dawned on me that I wouldn't be seeing my VP anymore. And the next day she was buried, but within a week, we can do this. We can celebrate her even in death. She had so, so much vision. But TGMA, today I am saying it, TGMA has vowed to remain one, and all the VP stood for, we would make sure we actualize it. We would also make sure our kids achieve much more than she could achieve. On behalf of the Musa family, the Golden Movie Ambassadors of Nigeria, I'll just say a very big thank you to everybody who actually came to make this celebration of late Ambassador Aisha a success. May we all get to our various destinations in Jesus' name. Thank you very much. We hope to see you tomorrow, exactly 10 a.m. It's an all-white 8-day Fidau prayer. All white 8-day Fidau prayer. Once again, I say thank you. See you tomorrow. TGMA, unmatchable, everly unmatchable. Thank you very much.